Tọ́ ẹ̀yin èèyàn, àwọn arẹwà òṣèrébìnrin ilé wa bíi Regina Chukwu, Kẹ́mi Akórèdé, Nkechi Blessing àti Liz Da Silva ti jáde láti fẹ̀mí ìmoore hàn sí Tóyìn Abraham látàrí bó ṣe pè wọ́n wá sí ibi àfihàn sinimá rẹ̀ tuntun tó ń bọ̀ lọ́nà tó pe àkọlé rẹ̀ ní Oversabi Aunty, tó sì kó oúnjẹ oríṣiríṣi tẹ̀lé ìwé ìpeni wá síbi àfihàn sinimá yìí. Yàtọ̀ sí pé àwọn arẹwà òṣèré yìí dúpẹ́ lọ́wọ́ Tóyìn fún ẹ̀bùn tó fún wọn yìí, wọ́n tó bá ṣe ìpolówó fíìmù rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n rọ̀jò àdúrà lé lórí pé lágbára Ọlọ́run, fíìmù rẹ̀ yóò bọ́jà. Tọ́ ẹ̀yin èèyàn, ẹ wo fídíò àwọn òṣèrébìnrin kẹ́ ẹ jẹ́ ká mọ̀ èyí tó dùn mọ́ yín jù nínú gbogbo rẹ̀.
Ah, hey. Ah, Tóyìn Aimakhu, Abọ́sẹ̀dé. Hey. Okay, I just came back from work now and I met this. Toyin is the real oversabi auntie. Ah, Toyin. Hey, this oversabi auntie film, eh? Oh, I blow. I mean, you go shop this one, you no go go do meet and greet. But anyways, Toyin, ah, hey, this is my invite for the Oversabi Auntie movie. I'll be premiering this Sunday. Ah, and it starts showing on all cinemas very, very soon. This is huge. I mean, this is huge. Toyin Aimakhu, thank you so much. And we pray that this movie, this Oversabi Auntie, it will, in fact, it will overblow you in Jesus' name. Thank you so much. So guys, watch out for Oversabi Auntie coming to the cinemas nearest to you.
Hey, promise made, promise kept. I remember telling you guys that immediately I land Lagos, I must do another video. Now, come and see. I don open supermarket. Like this, so I go begin dey go house to house, begin sell this food stuff. In fact, invite sef for the premiere, I no see. Na the only things wey I see be this. Elijah, come, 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 come. This one is for you. Oversabi Auntie. We are outside. December 14th, shut down. But don't forget, December 19th, the movie will start showing in all cinemas nationwide. What do you tell to Auntie Toyin?
Thank you for all of this.
All of this. I beg even zoom. This one is choke. In fact, I am speechless. I been thinking na AI when I been there Abuja, but now everything na carton carton. You dey see am here kwa butter, another butter. Here kwa noodles, here kwa oil. Like this. So I want to go and cook goat meat stew. You dey see am? This rice now, at least e go last for another one week or two, because I no dey too dey chop like that. Garri, semo, everything. Oya o, ẹ wá ra ohun tí mò ń tà. Oversabi Auntie don sell open shop for me.
Gbọ́n àdúgbò ṣẹ̀wọ̀n òkè òkè pẹ̀lẹ́, gbogbo kan ló ń lọ dáadáa. Ó ra noodles.
Ọmọ kan sí wà rè, wọ́n ti mẹ́jọ ọmọ ẹ̀ wá o. Ẹ̀wà ló ń tà tẹ́lẹ̀, ìsìn ó ti ń ta rice, ó ti ń ta spaghetti, ó ti ń ta sẹ̀mó.
Níjẹta ó ti ta spaghetti, àná ó tẹ̀wà, ó ti ta kí wọ́n pè spaghetti ní pálípálí yìí ó wọ́bọ̀ kò yẹ.
Ẹ mo mọ̀ náà, ẹ̀wà ló ń tà tẹ́lẹ̀, ṣó mọ̀ ni?
Àwọn ọmọ onílùú gangan.
Má worry, má worry, a máa lọ pa mọ́.
Ọjà náà gan ti fẹ́ sú mi báyìí. Kì í ṣe audio, kì í ṣe pé kò sí ẹ̀wù nù ẹ̀ sórí ó kún ní eléyìí, kì í ṣe audio. Ẹ bóyá kí n tiẹ̀ wá lọ sọ́dọ̀ ya Ṣúkúdì, kí n lọ gbé gbogbo ẹ̀, kí n tà á fúnlẹ̀ kan kọ́ sí mi tí ń kiri, mi tí ń kiri jù.
Wọ́n mọ kọ́ sí wáyé, mo ti ń wá ẹ látàárọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àbó òde àṣọ pọ̀ tó yìí. Àti mo rò ní Indomie àti spaghetti nìkan ló ń tà. Pálípálí ni, ibo ló ti ń kó?
Ẹni ẹ má gbèsè ẹ̀gbọ́n àdúgbò.
Ó tún ní rice, ó lóróró.
Ọ̀dọ́ odò.
Ẹ má gbé. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, Oversabi Aunty ni. Kí ni Oversabi ni? Oversabi Aunty ni.
Tóyìn Abraham yẹn kọ́ lélẹ́yìí.
Mú ní ìwọ̀n ló gbé gbogbo jíjẹ yìí fún wa. Ó lè gbé jíjẹ yìí lọ fẹ́.
Ọjọ́ òun lọ́dọ̀ ṣe Oversabi Aunty?
Jẹ́ Sunday la máa ṣe Oversabi.
Àìní òní máa débẹ̀ o.
Ó lè gbélé lọ fẹ́.
Kò tí ẹ jà, èmi ọmọ yìí kò ó nìkan ló máa gbà nǹkan tí ọmọ kó ló máa ń pè é lédi Oversabi Aunty fún wọn yóò máa dáa jẹ.
Ṣe mọ̀ pé ó kàn ló ń ho Tóyìn báyìí? Kí ni ìyàn pera ẹ̀ ní Oversabi Aunty, kódẹ̀ tí wọ́n máa ṣe oversabi successfully? Kí ni wọ́n máa pariwo sí gbogbo alẹ́ tí pé "I am oversabi aunty" o? Kò pariwo lásán, ó tún act ẹ̀. If not, how can you invite people to a premiere pẹ̀lú jíjẹ? Ẹ wo jíjẹ eléyìí, kì í ṣe audio jíjẹ o. It is not audio. Ó wà ń bẹ̀ ní bó ṣe kún nìyẹn, ó kún dé sàlẹ̀ ní. Ṣẹ́rí, ṣẹ́rí sẹ̀mó, ó wà nú ẹ̀, ó kún dé sàlẹ̀. Ṣẹ́rí Indomie?
Rice wà bíbá, owó wà bíbá yìí, mímọ nǹkan tó wà nínú kíní eléyìí. So mímọ nǹkan tí mo fẹ́ sọ mọ́ ju pé tó bá di on the 14th, just Sunday tó ti dé tán tá à ń wò yìí, kí lẹ fẹ́ máa ṣe tí ẹ ní bọ́ta láti wá wo movie kan tí à ń polówó ẹ̀ fún yín, tá à ń pariwo lọ pariwo bọ̀, Oversabi Aunty? Oversabi Aunty, ó máa wà fún gbogbo sínímà. Mi fẹ́ mọ̀ sínímà náà tó wà ní Nàìjíríà yìí tí kò ní sí níbẹ̀. Ẹ jáde lẹ́yọkàn, ní méjì, ní mẹ́ta, kẹ́ lọ wò. You guys just need to have fun this season. Ẹ má ronú o, ṣe ti gbọ́? Ẹ pa ronú tì, kẹtẹkọ̀ létí, ká pàdé ní film one, ká wá lọ wo Oversabi Aunty.
We are handing over, oh, handing over, handing over, handing over. We are handing over, handing over to Oversabi Aunty. Oh, we are handing over, Daddy, yeah. Handing over, oh, We are handing over, handing over to Oversabi Aunty.
Handing over.
Ah, ah, take it because kí ló dé?
Odo Grace.
What happened?
Kí ló ṣẹlẹ̀?
Oversabi Aunty.
Kí ló lè tó yìí?
In all cinemas.
It's just invite now.
Ṣé lórí Sunday iná?
Kí ló dé? Kí ló lè tó yìí?
Ẹ sọ pàṣẹ rice mi. Ẹ má worry, come Sunday.
Ah, ah, ó pọ̀.
Ìyẹn this 14th.
14th.
We're gonna come out.
All out.
Ọmọ jáde tán.
Pẹ̀lú kí ni? Gèlè mi ga ju tiẹ̀ lọ.
Gèlè mi ga ju tiẹ̀. Gèlè mi máa Ó máa má dáńtì.
Because gèlè mi máa ga ju tiẹ̀ lọ. Ó máa ga ju tiẹ̀ lọ.
Hello, èmi ni cast. Èmi ni cast. Èmi ni cast. Èmi ni mo wà ní Oversabi Aunty. Yeah, tó máa bẹ̀rẹ̀ sí ní show ní cinemas 18th of December 2025. Èmi ni mo wà lára cast. So gèlè ò lè ga ju tèmi lọ normally. Ìyẹn kì í ṣe jó ní nǹkan lọ. Bọ́n pè ní Oversabi kò ní mí nì. Kò ní pé kó wá máa chi no go dey do pass your kíni. Àti wọ́n ti ń kọ́ bet pẹ̀lú mi.
Lọ́kọ̀ sí wàhálà, àwa ò kí ń sọ̀rọ̀.
Sure, normally báyìí nísìn, because I'm part of the cast, a máa pín kíní 50-50 ni. Mo mọ̀ pé tí ẹ lè lè bọ̀, a máa pín 50-50. Èmi á join ẹ̀ mọ́ tẹ̀lé tẹ̀lé tó ti wà ní mọ́tò mi. Iṣu àwa gbé kíní.
Tó bá tó bá I'm part of the cast.
Why you are
You're part of the cast. Fíìmù tí jáde mi mọ̀ pé you're part of the cast.
I'm part, no, yeah, I'm part of the cast. I'm inside poster.
Oh wait, that lady tó wọ bí blue dress.
Oh, so you know it's blue that time.
Oh, jọ ẹ ní AI ní AI, ẹgbọ́n ṣe bí AI ní AI ní ò sínú cast.
Ladies and gentlemen, come 18th of December, Oversabi Aunty will start showing All cinemas nationwide.
Showing all cinemas. Nationwide.
You cannot even miss it.
Joe.
Because I will come and drag you from your house. I'm inside this thing.
I'm at meet and greet.
Oh, yes.
We're coming.
Yes. What best?
We're watching together.
We coming. Love you so much, guys.
Ẹ ṣe tẹ́ ẹ wo fídíò yìí débi tẹ́ ẹ wò ó dé yìí. Tá a bá sì ní ká sọ tòótọ́, kò sóhun tá a lè fi wé ọ̀nà tí Tóyìn Abraham gbé ìwé ìpeni rẹ̀ yìí gbà, nítorí pé àwọn àgbà bọ̀ wọ́n ní tó ń jẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ nínú àwọn tó gba ìwé ìpeni náà ló lè ra àwọn oúnjẹ wọ̀nyí, ṣùgbọ́n kò sẹ́ni tí oúnjẹ ọ̀fẹ́ kì í dùn mọ́ nínú. Tẹ́ ẹ bá wò ó, nínú ayọ̀ àti ìdùnnú ní gbogbo àwọn tó ti ń ṣe fídíò yìí, bẹ́ẹ̀ nínú wọn dùn pé à èèyàn kan tiẹ̀ lè ronú débi tí Tóyìn Abraham ronú dé yìí. Torí pé dípò tó máa fi ra àwọn ìwọ ní phone case ní o, earpiece ní o, àtàwọn nǹkan ìgbàlódé lóríṣiríṣi, ó yà á lọ ra oúnjẹ tó ń jẹ yẹn sì máa dí ọ̀pọ̀lọpọ̀ àyè fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ jọ̀wọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Kí lẹ́yìn náà rí sí ìgbésẹ̀ tí Tóyìn Abraham gbé yìí? Má gbàgbé àti bá wa fẹ́ràn fídíò yìí kẹ́ ẹ tó lọ. Tẹ́ ẹ bá sì tí ì subscribe sí ìkànnì yìí, ẹ jọ̀wọ́, ẹ bá wa subscribe sí kẹ́ ẹ tó lọ. Ẹ ṣé púpọ̀.